Bọ́jà tí mo dájẹ́ o, má bọ́jà tí mo dájẹ́. Ọlọ́run ọba, má bọ́jà tí mo dájẹ́.
Má bọ̀jà tí mo dájẹ́ o, má bọ̀jà tí mo dájẹ́. Ọlọ́run ọba, má bọ̀jà tí mo dájẹ́.
Ọlọ́run má má bọ́jà tá a dájẹ́. Ọlọ́run dákun ṣàánú gbogbo wa. Bó ti ṣàánú ọ̀rẹ́ wa, alẹ́ ọmọ ọ̀kan là ó ọmọ àwọ̀sọ. Ọ̀rẹ́ mi àlámẹ́lẹ́ mọ́sọ́ lókè òyì. Àlọ́ ọkọ̀ yàbọ̀ ọkọ̀ ọmọ láríkẹ́. Ọkọ̀ ọmọ láríkẹ́ ara omi funfun. Ọkọ̀ ọmọ Àlàkẹ́ tó ṣáájú ọmọ lọ́rùn àlátọ́kàyàn dàlẹ́ bí àǹkà kọ́dà alẹ́. Gbogbo àná lọ̀rẹ́ bẹ́lò jà mí ní. Ọ̀rẹ́ mi àlá padà tó wá kọ́lé sókè òyì. Àìlá máa sàlámì ọmọ olóko ọba ọ̀rẹ́ mi àìlá ọmọ sàlámì àgbàkú.
Má bọ̀jà tí mo dájẹ́ o, má bọ̀jà tí mo dájẹ́. Ọlọ́run ọba, má bọ̀jà tí mo dájẹ́.
Bẹ́ẹ̀ lèmi ṣeré Àkànní Àkànní mọ̀ dágbà tó kiri. Adébáyọ̀ ní tèmi ní. Àkànní ààrẹ ẹ̀dúfẹ́ wá. Ọmọdé yìí ọmọ bàbá láwo Àkànní máa dá pátó bàbàjà. Èmi ṣeré àwọn ọkọ mi. Ajíṣe bí elépo. Àdìọ́ ní ọkọ mẹ̀múnà. Ọ̀rẹ́ mi Àdìó Adéwùyí mátara gídádò. Adéwùyí níbùdókọ̀ ọ̀rẹ́ mi Àdìó Adéwùyí tí ó sọ̀tẹ̀.
Kò sínú wọn. Má bọ̀jà tí mo dájẹ́ o, má bọ̀jà tí mo dájẹ́. Ọlọ́run ọba, má bọ̀jà tí mo dájẹ́.
Èmi gbàdé Olúwa jàǹbá ọ̀dà. Àìdérí àìdé gbádàmọ́ rẹ̀ wá. Gbàǹgbàdé rìn sàlámàdì tí mẹ́lọ́gbà kankan. Lèmi ṣeré àwọn ọkọ mi. Kò sólówó kan ìbàbá lukú. Àìdé àgbélókè ọkọ mi jẹ́. Àgbẹ̀ àràǹbà ẹ̀bà kọlùmọ́. Èdè tẹnu abẹ́jẹ́ jẹ́ olólà búrẹ̀kẹ̀dẹ̀. Lèmi máa pọ̀ rẹ̀ mi. Ọmọlábílẹ̀ lẹ́ràn ọgbà pé ajíọ́sẹ́ ni. Àìló òpó lòdì ọkọ mi jẹ́. Ọmọ àbí ẹlẹ́ran. Àkànó ẹlẹ́ran. Ẹ̀ ń ṣe kíkà nígbà tá a bẹ́ẹ̀ má ti tẹ̀ràn ọ̀rẹ́ mi Àkànó àròdè ògbódò.
Má bọ̀jà tí mo dájẹ́ o, má bọ̀jà tí mo dájẹ́. Ọlọ́run ọba, má bọ̀jà tí mo dájẹ́.
Bẹ́ẹ̀ lèmi pàmùdá ọkọ̀ wúrà àti tàbí àmùdámọ̀ tágbà panàdà. Ọmọ àdàmọ̀rògùn ọmọ mọ́sàgbà tọ́lọ́run. Àmùdá ọkọ̀ wúrà àti tàbí ọ̀rẹ́ mi àmùdámọ̀ tágbà lọ́wọ́ àbàjá. Lèmi ṣeré ọ̀rẹ́ mi àmọ̀sá ayé làgbé. Ọ̀làlọ́bí ọmọ àmọ́dé àmọ̀sá ọmọ àyíkùnlé aláró àmọ̀sá ọ̀kìn.
Má bọ̀jà tí mo dájẹ́ o, má bọ̀jà tí mo dájẹ́. Ọlọ́run ọba, má bọ̀jà tí mo dájẹ́.
Òbí ọ̀rẹ́ mi lẹ́kọ̀ọ́ ní àǹdé mẹ́lẹ́mọ́sọ́ lókè yìí. Àǹdé ẹlẹ́mọ̀sọ́ mòró rántí. Àǹdé ọmọ fásọ tó ń kàn pé mòró rántí ní dèbò àǹdé ẹlẹ́mọ̀sọ́ tó bàbàjà. Ọ̀rẹ́ oníbòrà tèmi ní àtàndé òrí alágbàtà láyé tòrò. Bẹ́ẹ̀ lèmi sèré àwọn ọkọ mi. Mọ̀rọ̀ Àlàbí ọmọdé mọ̀ ní ìsọ̀rọ̀. Ọ̀rẹ́ mi Àlàbí máa ṣe àbùn pátá. Bó sì bá ṣe jú. Èmi rò bí òun ṣéun ara wọn ni. Ìgbà tí ojú ò ṣe jú. Àlàbí òun ò ṣéun ara wọn. Ọ̀rẹ́ mi Àlàbí máa ṣe àbùn pátá. Àlàbí ọmọdé mọ̀ ní bàbá Ìsá o. Ọmọ àkàn ọmọ dání ọmọ rẹ̀ balógun. Ọ̀rẹ́ mi Àlàbí tó ṣàjẹ́ ní láfíà. Bẹ́ẹ̀ lèmi ṣeré àwọn ọkọ tèmi. Ṣàìbù ẹlẹ́ran. Àrẹ̀mú ọmọ amúbẹ́rú. Amúbẹ́rú àpò ògbọ́n lọ́lọ́mọ yọyọ. Àrẹ̀mú ọmọ káàdì láàrin ọlọ́mọ. Ọ̀rẹ́ mi Àrẹ̀mú mọ́lẹ̀ ṣe ní gbogbo. Ilé yẹn ẹ̀dùn ọmọ gbogbo ọmọ ẹlẹ́ran. Ẹbí àwọn Àjàní ọmọ Màdínà ọmọ gbogbo. Àjàní tá a pàdé sẹ̀ràn. Gbàríjọkẹ́ olúọdẹ ni.
Òde òwú gbẹ̀gì. Olóde òkú òde òwú gbẹ̀gì.
Bí mo dìbò nílé ọkọ̀ nílé ògidì. Àkànó ànábì ọ̀rẹ́ wa Àkànó ọkọ̀ Sàlìmátù. Ọ̀rẹ́ mi Àkànó ọkọ̀ Mẹ̀múnà. Àkànó òjì ọkọ̀ Àjàlárọ̀. Onílé ọ̀rẹ́ ti ń náwó lé ògidì. Eré ọ̀sán kan ṣoṣo. Ó jèrè mẹ́wàá lò mẹ́lọ Àkànó mọ́. Onígbẹ́lẹ́lẹ́ bí ọ̀yẹ́ fẹ́. Ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi ni ọjọ́ láwọn ọmọ borí owó lé ògidì. Ọ̀rẹ́ mi Àlàdé ọkọ̀ Ìyábọ̀. Ọ̀rẹ́ mi Àlàdé oníyàwó méjì. Àlàdé èjìjì sọdá gbogbo fìlà. Ilé mi ṣeré àwọn ọkọ mi mo bá délé. Béèrè bá kún tẹ́mútẹ́mú dé ẹnu àfi mo bá fẹ́ kọrin.
Èmi á sì máa rántí àwọn ọkọ mi.
Tani? Òde òwú gbẹ́gẹ́ o, òde òwú gbẹ́gì. Olóde òkú òde òwú gbẹ́gì.
Onílé ọ̀rẹ́ ààrẹ gúdú. Ọ̀rẹ́ mi Àjàó ọkọ òsínlà. Ọ̀rẹ́ mi Àjàó ọkọ bíntùjọ́ fẹ́rẹ̀ yàn. Ó lé ọ̀rẹ́ mi lẹ́gúdú. Ọ̀rẹ́ mi Àjàó ọmọ kàlíàtù. Ọ̀rẹ́ Àtàndá ọmọ jàràtù tí wà lówó. Akọ́mọláfẹ́ olóríire Àtàndá máa jàràtù òkè yà. Ọ̀rẹ́ àwọn Àtàndá ti sọ̀dá fún rẹ́kọ́ọ̀dù. Mọ́ bá délé. Àtàndá ń wojíṣẹ́ rẹ̀ Àtàndá bàbá Tàwíkì.
Ọ̀dà bẹ́ẹ̀.
Àtàndá ọkọ̀ núra.
Òde òwú gbẹ́gẹ́ o, òde òwú gbẹ́gì. Olóde òkú òde òwú gbẹ́gì.
Àtàndá ọ̀kan olóyè ọkọ̀ra sídá. Bẹ́ẹ̀ lèmi ṣeré ọ̀rẹ́ mi àkọ́mọláfẹ́ tí ń bá wa ránṣọ. Ọ̀rẹ́ mi Àjàdí ilé kọ́lá bẹ̀ ìjìbò. Ọ̀gbọ́kùnrin láyà fobìnrin wọlé akọ́mọláfẹ́ níjẹ́ bẹ́ẹ̀. Akọ́mọláfẹ́ ọmọ aláré. Akọ́mọláfẹ́ tí ń ra gbogbo aṣọ fún ọba tó bá jẹ. Sí àmàlù alága gbogbo ẹni tí ń ránṣọ. Èbó nítòkùnbọ̀ lọ́kọ́ wa. Akọ́mọláfẹ́ ọmọ aláré. Àjàdí ọmọ abánijà májẹ̀ bí Àjàdí ilé kọ́lá bẹ̀ ìjìbò.
Òde òwú gbẹ́gì o, òde òwú gbẹ́gì. Olóde òkú òde òwú gbẹ́gì.
Ọ̀rẹ́ mi Àjàdí ọkọ̀ àyíṣàlùtọ́ fẹ́ rí sí. Àjàdí ọkọ̀ ìnira bàbá wọn. Iná lọ̀rẹ́ àjí ọba àbẹ̀rà. Àbẹ̀rà tí ó dà pàdé sọ̀sọ̀ àdì ó máa ń mú lápòdù. Bóun mi máa ládì ó àgùn. Ọ̀rẹ́ mi àdì ó ti fún àlọ́wọ́ ọ̀sẹ̀ kújà bí ṣùgbọ́n wọn yányán. Èèyàn lè fẹ́ ọmọ ẹlòmíì kọ́ máa bínú. Ẹ̀rọ rẹ̀ mi ni àbẹ̀rà àdì ó tọ́gbà sára àmájúmọ́ ọjọ́ ńlá. Ẹ̀sìn dúdú oṣù ní ìpupa.
Òde òwú gbẹ́gì o, òde òwú gbẹ́gì. Olóde òkú òde òwú gbẹ́gì.
Onílùú ọ̀rẹ́ wa wọn gbàgbé onílùú Sálíù. Sálíù onílùú kásẹ̀ ń bẹ lálàáfíà ara. Alábí ọ̀sẹ̀ máa sanwó lálágùn. Mọ́yà láláfárá. Ọmọ àìkẹ́ dúdọ́rà àròkà méjì pọ̀. Ọ̀rẹ́ ọba aládé lédè ọ̀gbẹ́ni. Aládé má kúròdò àròníyá. Aládé ọmọ arámídé lọ́rin. Ọmọ àjíbáyé ara lé tuntun. Ọmọ àbí òkú máa ma ọmọ òwò tí ló tó. Wájú ọmọ ló dúró ìmọ̀ láíláí. Orí mi lánìkan tèmi ni. Ó sì bá mi kọ́rẹ́ mi. Ọ̀làdàrí lè fi ń daṣọ. Sí àmà àrùn gbogbo àlásọ. Àtàndé òsì ọmọ Muhammadu Ládàrídé Àtàndá bàbá Kamilu.
Babaláfíà.
Ọ̀rẹ́ mi Àtàndá bàbá Kamilu tí ń lọrin Ìbàdàn. Àtàndé òsè ti súbà rẹ̀ lọ́nà bí òjò. Ọ̀rọ̀ rẹ̀ ò ní sọ ní Ọ̀làdàrídé.
Ó ti tọ́ dáa fún wa ni. Ìtọ́sàgbà tó fi lé ẹ̀ sílẹ̀. Gbogbo tó bá rẹ̀ o, àfihàn
Nínú bàjàdí bàbá àbúrẹ́ máa ọlọ́mọ wẹ́wẹ́. Káàdì ń gbólòkó gbogbo tó bá wá délé ọlọ́mọ wẹ́wẹ́. Gbogbo ẹ̀ ní òsè bọ́ ọ bá fẹ́ lówó. Lọ́lé Àjàdí ọmọ káàdì ń gbólòkó bárùn kan bá ń sí ọ. Lọ́lé Àjàdí ọmọ káàdì yóò sì san. Bọ́ ọ bá fẹ́ sábíamọ́ ni. Àgbo kan bẹ lé Àjàdí ọmọ káàdì yóò sì máa sábíamọ́. Bàbá ọlọ́mọ wẹ́wẹ́ ló tún jẹ́ ara jẹjẹ. Bàbá Àtàndá ọmọ Jímọ̀ lẹ́lẹ́gà Àtàndá ọmọ Jímọ̀ ọmọ àbùkù. Àbùdùgbà tí ó Jímọ̀ lẹ́lẹ́gà ó sì bá nǹkan nìkan débi. Lógo aró lómi toro. Ọ̀rẹ́ mi Àtàndá máa sàlámà tó jò. Àtàndá máa sàlámì ọmọ olókọba. Wọn mọ̀ pé èèyàn kọ́lé fari fóògùn. Àti aṣọ ní àtẹ̀wù ní mẹ́kọ́ lọ́rùn ọkọ mi lóko àjẹjẹ. Bẹ́ẹ̀ lèmi ṣeré ọ̀rẹ́ mi. Jímọ̀ Àdìgún ti ń tajà níta Balógun Àdìgún bàbá Ráìmì. Ọjọ́ ńlá láago ní kókó.
Ìtọ́sàgbà tó fi lé ẹ̀ sílẹ̀. Gbogbo tó bá rẹ̀ o, àfihàn
Ní mo ti gbé ìsásùlù àlẹ́ tuntun.
Ó dà bẹ́ẹ̀.
Àìdé ògùn ọmọ kàrífù láṣẹ lẹ́bẹ̀. Ìsásùlù sádùsùlù. Ìsásùlù àlẹ́ tuntun àǹdé máa sùlù kánání. Ọmọ bá gbèrò tó lọ́lẹ̀ ọba lọ́rin. Ọ̀rẹ́ sàfàrí ọdẹ́bọ̀dé ọmọ làgbẹ́jà níjẹ̀ nkún. Àìlá ọmọ níwẹ̀ẹ́ lágbo. Ẹ̀bá kí ìsásùlù lé tuntun. Pẹ̀lú oníbòrà tèmi.
Ìtọ́sàgbà tó fi lé ẹ̀ sílẹ̀. Gbogbo tó bá rẹ̀ o, àfihàn
Àwọn ọmọrùn yẹn dá oyè ọlọ́jà ọba arábọ́ni. Ọ̀rẹ́ mi yàn dájú tó dá fún fúláwà. Ìyàn tó níyọ̀ lọ́jọ́ ọba mọ́rùn yàn dá ọlọ́wọ́ nípa ọ̀rẹ́ láéláé. Wájú lọ́mọ lọ túra ẹ̀ má láéláé.
Ọmọ ajínàtù àǹdé òkun ló fi ọkọ mi jẹ́. Àǹdé ara rẹ̀ ọmọlé àǹdé òkun ọmọ bá sọ̀rọ̀ wá sọ gbàrà lẹ̀.
Ọkùn délé bàbá náà.
Ló ń fẹ́ ọmọ àyàyà bàbá ọkọ ọmọ yá lu ajá rárá ọkọ láre mọ́ bá délé mo lè lọ sọfẹ́ nìkan tèmi mọ́ bá délé.
Ìtọ́sàgbà tó fi lé ẹ̀ sílẹ̀ gbogbo tábàrí o àfẹ́rẹ́ rà.
Àwọn Àjàdí yìí ti bẹ̀rẹ̀ ní dógárí Babátúndé olórí rẹ̀ Àjàdí ti bẹ̀rẹ̀ ní dógárí. Àìláàró ti bẹ̀rẹ̀ ní dógárí àìláàrá rẹ̀ ọmọlé Àjàdí ọmọ àyà àgbà. Ràmízọ láàárọ̀ nífọ́lójú Ràmízọ lábàá kìsà kàkà sí lọ ó sì bá mi kẹ́nìkan dé mi ọ̀rẹ́ mi àdìsọ́ ọ̀nù dọ́fẹ́rẹ́ yẹn nóòtí lẹ̀rọ Àdìsá máa nà máa bá ń bó lówó ẹ̀sùn mọ́jà ìbàdí afẹ́kọrin ọba tuntun tá a jẹ.
Ìtọ́sàgbà tó fi lé ẹ̀ sílẹ̀.
Ilé ọmọ omi lànà.
Gbogbo tábàrí o àfẹ́rẹ́ rà.
Mo ti fẹ́ mímọ́ lò lásán torí bówó bá ń bẹ bá ń bá ń bẹ ìrètí ń bẹ ẹni tó ti kú o ní onírètí mọ́.
Bàbá ń bẹ ìrètí ń bẹ ẹni tó ti kú ní onírètí mọ́.
Ẹni tó ti kú ní onírètí mọ́. Gẹ́gẹ́ bí orin ọba wa tuntun dá akọni Alábí òpó máa bá àmàgé lání mo ti délé ayé pẹ́ ojú wa dàlú lọ́rin amẹ́rin tọkọjọba gan. Sàlámì lọ́ba àkọ́kọ́ síta lọ́jọba lẹ́ẹ̀kejì.
Bàbá ń bẹ ìrètí ń bẹ ẹni tó ti kú ní onírètí mọ́.
Zubairu lọ́jọba lẹ́ẹ̀kẹta Aliu lọ́jọba lẹ́ẹ̀kẹrin mama lọ́jọba lẹ́ẹ̀karùn ngbà tí mama jọba tán mo lọ ìlú kan ọmọ bíi tí mo lọ. Ngbà tí mo wá padà dé lọrin.
Bàbá ń bẹ ìrètí ń bẹ ẹni tó ti kú ní onírètí mọ́.
Ẹ̀yìn wa wọn ní Súlè mọ́nà bàbá wa ló tún wá jọba Súlè lọ́jọba ẹlẹ́ẹ̀kẹfà.
Bàbá ń bẹ ìrètí ń bẹ ẹni tó ti kú ní onírètí mọ́.
Ṣàìbù lọ́jọba ẹlẹ́ẹ̀keje Kádìrì lọ́jọba ẹlẹ́ẹ̀kẹjọ Kádìrì ní bọ́bá bá tòní. Káàdì ọba lọ́rin àwọn mẹ́ta nìyá wọn bí ó bí wọn mẹ́tẹ́ẹ̀ta sì jọba láǹfẹ́ jọba ní sáádù Àlàó kó jọba lọ́nà ńbàlà Àtẹ̀dá lọ́jọba àlú lọ́rin ìlú kankan yẹ ọmọ bá wa ó lé kó tó bàbá Adédọ̀yìn àgbàlá wúrà bàbá yáyí ẹ̀rín tẹ̀sẹ̀ nù láwà ní bàbá yàrá bàbá gọ̀bì.
Ọ̀pọ̀ ọmọ omi lànà.
Ẹ̀yìn ọgbà wọn ní Sùlù joyè nílọrin Sùlù jọba tán wọn ní Sùlù lé koko Àlàbí ògbóná ń tèmi Sùlù jọba tán ló fi jáde adé jọba gbogbo ẹni tí ń kọrin bàbá síròmọ̀ ọmọọba lọrin Alábí òpó ọmọọba lọ́nà méjèèjì ẹ̀yìn ìgbà wọn lọ́wọ́ kan Àlíù ọba wa tó ń tá a jẹ àpèwájòyè ní sáàdú ọmọ bá wà orí tí ó joyè égbélé èmi mọ sọ fún Àlàbí pé lọ́ra díẹ̀ lọ́nà oko ń bọ́ ọba délé kọ́ wá jọba.
Bàbá ń bẹ ìrètí ń bẹ ẹni tó ti kú ní onírètí mọ́.
Nígbà tó wá lórí Àlíù ọba wa tó ń tá a jẹ Àlàbí òpó tó wọlé òye ló sì tún mọ́ Àlàbí òpó máa bá àmàgé lání ọwọ́ àjọba tán ọmọ jìnnàdù láàrin wọn ọmọ kíkẹ́ kò sẹ́ni tí ò fẹ́ràn ọba ọmọ kékeré ń dunnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Àgbàlagbà wọn ń dunnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Balógun mẹ́rẹ̀ẹ̀rin ń dunnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Mọ́gàjí ààrẹ ń dunnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Ààrẹ ìdí àpẹ́ ń dunnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Mọ́gàjí Músẹ́ ń dunnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Báyọ̀dí Bàṣọ́ni bárẹ̀ ń dunnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Àwọn bàbá sáré wọn ń dunnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Àlàájì ọmọ ẹ̀kọ́ ń dunnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Àwọn baálé ń dunnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Mo fẹ́ lọ jẹ ká lé o.
Àlàájì èjì ń dunnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Bàbá àbèjì wọn ń dunnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Àkànbí mọ́gàjí ngèrí wọn ń dunnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Lẹ́yàrá.
Lágbà lọ́mọdé wọn ń dunnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Àwọn aláró ń gbé dunnú ọba tó jẹ.
Ayérò ìfẹ́ náà ń dunnú ẹ̀.
Alásìkò wọn ń dunnú ọba tó jẹ.
Láìlà ọba.
Jẹ.
Láìlà ọba lọ́rin.
Orin Àlàó nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Èdè Àlàó nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Arábótò mi nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Isa ọmọdégbà nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Omílànà wa nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Bàbá lápẹ̀rún nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Dáadáa yàrá wọn nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Lágbà lọ́mọdé wọn nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Oyún inú wọn nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Àìlá dábìlà wọn nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Ó lẹ́ràn àfẹ́ pípọ̀.
Gbogbo òbàdí òrí wọn nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Àwọn ọkùnrin nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Kódà obìnrin wọn nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Lágbà lọ́mọdé wọn nùnú ọba tó jẹ.
Ọba Kájọlà náà ń dunú.
Sádùn àtùbàlẹ̀ wọn nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Sango bàbí òrí.
Alákòókò wọn nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Oníyàndá wọn nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Alóyin lápá wọn nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Adébáyọ̀ wọn nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Balógun olórin wọn nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Ájì Lárẹ̀wájú nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Adébáyọ̀ wọn nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Kàrímù Àbàtà wọn nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Gbogbo eléré ní dunú ẹ̀.
Aláàjì Àgàjì wọn nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Gbogbo aláré nínú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Wọ́n dunú rẹ̀ lálóore.
Lágbà lọ́mọdé wọn nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Àwọn ààrẹ Mósè wọn nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Gbogbo ayé nínú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Kàrímù epo wọn nùnú ọba tó jẹ.
Láìlà ọba lọ́rin.
Ẹ máa jó.
Níjọ́ tá la fi dìde nílé. Kókó ń lò lọ́wọ́lọ́wọ́. Lọ́ba kólé ọba kóró. Ẹ bá ṣe ṣe wù ọba lọ́ní nítorí ọba mímọ́.